Gàgàtúà o. Ó ga, ó ga, ó ga. So ìyẹn pé Semiu kìíní kan, ọba orílẹ̀ Ifọ̀. Tó wọ́n ní kábíyèsí gbátígbátí. Ọ̀gbágbá ni kó máa gbáyàn létí ṣeré. Àṣé is a useless kábíyèsí. Àwọn kábíyèsí tó fi ń ṣépè fún kábíyèsí. Oh, wọ́n ní is a retired police officer. Àṣé ṣé sergeant máa ń retire ni? Wọ́n ní sergeant ni o. Ṣé sergeant bó lẹ ti gbọ́ rí pé mo ṣiṣẹ́ ìjọba o. Ìgbà tí mo dé sergeant ni mo wá retire. Pẹ̀lú ọmọdé ara ẹ̀. Wọ́n ní kì í ṣàgbàlagbà, very young. Wọ́n ní àṣemáṣe, gbogbo àwọn àṣemáṣe tó ṣe náà nìyẹn. Tó fi retire, compulsory retirement. So Semiu, ọba Semiu orílẹ̀, ọba gbátígbátí. Ọba forí adé lọ ṣẹ̀wọ̀n. Ah, ó mà ṣe o. Bàbá yẹn, ah, ìjọ yẹn náà báyìí o. Tó fọ́ bàbá yẹn létí, mo ń pariwo géwé. Àwọn ará ilé ní kí ló dé? Mo ní ẹ wá wo nǹkan tí mò ń rí nínú fóònù. Tó ń gbá bàbá yẹn létí. Má lu ẹ́ pa bàbá yẹn ní à. Ara wọn ò yá. Ẹ má fọ́ mi létí, ara mi ò yá. Ah, ó ní wò tó bá tún sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé màá pa ẹ́. Ara ẹ tó yá yẹn ló máa pa ẹ́. Ó lóò ní ṣoríire, ó ní ṣe kíní, báwọn ọmọ ẹ̀ ṣe máa rìn lọ, bí ó ṣe ní lálùbáríkà, bí ìyàwó ẹ̀ ṣe máa kú dànù, bí ìyàwó ẹ̀ ṣe máa ké. Tí ò tiẹ̀ ní rí lójúráyè ṣe ilé ayé. Ìyẹn bàbá, ìyẹn man yẹn, not knowing that it's not an integrity man. Pé ẹni tí ó jẹ́ pé, wọ́n lẹ́ MC, ó ṣe tó tán àbùkù. Wọ́n lẹ́ MC. Àwọn area boys ló ń jọba. Ṣèbí àwọn tó lo, àwọn tó ṣe, tó gbádùn, tó ní fọ̀n tán lè kànnà. Àwọn onílàákàyè àwọn náà ń jọba. Ẹ wo irú man yìí. Ṣé làákàyè wá wà nínú iṣẹ́ tó ṣe? Nínú kó fọ́yàn létí, kó gbáyàn létí, kó ṣépè, kó ṣe oríṣìíríṣìí. Ah, ó máa dẹ̀ ṣe o. Ó kàn fẹ́ fìyà jẹ bàbá yẹn gbé. Ọlọ́run ló tiẹ̀ ní kí bàbá yẹn má kú. Torí bàbá tó sọ pé ara òun ò yá. Ẹ jọ̀ọ́, ẹ má gbá mi létí mọ́. Ara òun ẹ̀ nà, ara òun ò yá. Ó ní ara tí ò yá yẹn ló máa pa ẹ́. Ṣáyé nìyẹn. Ṣé nǹkan nìyẹn? Ṣọ́ba nìyẹn. Ọba tó yẹ kó máa kó ẹjọ́ dé iwájú ẹ̀ ní palace. Káwọn èèyàn kúrò ńbẹ̀ ní tùbí-nùbí pẹ̀lú ẹ̀rín pẹ̀lú ayọ̀. Òun ni bàbá yẹn ló wá lọ. He's a young man. Tó ta ló tẹ̀ mọ́ pé ìgbà tó ń ṣẹ̀ wá sí ojú ẹ̀. Ẹ rí i pé in the first place wọ́n ò ṣí ojú ẹ̀. Àṣé iṣẹ́ ẹbí yẹn. Àwọn tó tiẹ̀ show video yẹn, wọ́n tiẹ̀ try o. Wọ́n try. Bóyá ló mọ̀ pé wọ́n tiẹ̀ show òun. Kò mọ̀ pé implication tó, pé nǹkan tó ń ṣe yẹn pé ó lè implicate ẹ̀. Can you imagine? Àṣé wọ́n ti ṣẹ́rí gbogbo àṣé tí èèyàn, Ọlọ́run má jẹ́ kí èèyàn ṣẹ̀ o. Ọlọ́run má jẹ́ kí èèyàn ṣe nǹkan tí ò da o. Wọ́n máa tú gbogbo àṣírí iṣẹ́ ibi tó ń ṣe. Wọ́n ní tí ẹ bá fẹ́ dé palace ẹ̀ pé ẹ máa gbọ́n bàtà yín pẹ́pẹ́pẹ́pẹ́. Wọ́n dẹ̀ máa search yín látòkè délẹ̀ pé bóyá o gbé fóònù dání. Wọ́n ti mọ̀ pé àṣé iṣẹ́ ibi tó máa ń ṣe yẹn ni. Ó rò pé bóyá tó bá gbé fóònù wọlé, tí fóònù bá wà lápò ẹ̀, wàá sì fi sí recording. Torí kò lè ṣe kó má ṣe ìkà fún àwọn èèyàn. Báwọn èèyàn lè lọ gbóhùn ẹ̀ lẹ̀. Ló ṣe máa ní kí wọ́n gba fóònù. Wọ́n gba fóònù. Kán tó wọlé. Anybody ò gbọdọ̀ gbé fóònù wọlé. Aṣọ oníṣẹ́ ibi ni. Wọ́n ròyìn. Wọ́n ròyìn. Wọ́n ní tí ẹ bá ń gbé mọ́tò kọjá ní kìnì, tí ẹ bá dé palace, ẹ bá dé iwájú ààfin ẹ̀, pé ẹ fẹ́ kọjá lásán kí mọ́tò yín wá ṣe kó ṣèṣì, kó bàjẹ́. Pé kẹ́ tó pé mechanic dé, ó máa ti rán àwọn tọ́ọ̀gì pé kán wá gbé ẹ níbẹ̀ yẹn. Wọ́n ní tú, wọ́n ní ìyẹn kan ìkan. Wọ́n ní ìjọ kan, bọ̀bọ́ kan ní òun dé iwájú palace, mọ́tò òun wá ní fault. Bó ṣe pé mechanic, bí mechanic ṣe bẹ̀rẹ̀, tí ó ń wo nǹkan tó wà lábẹ́ mọ́tò, pé kóun tí ẹ rí fault mọ́tò, bó ṣe rí àwọn tọ́ọ̀gì yẹn tó ń bọ̀, jọ̀ìnjọ̀ìn pé ara fu òun pé, Kábíyèsí, iwájú ilé kábíyèsí mà lòún wà. Kó má lọ jẹ́ pé àwọn ni àwọn tọ́ọ̀gì yẹn ń bọ̀ wá harass níwájú ilé ọba. Àṣé lóòótọ́ lóòótọ́. Ó ní bó ṣe rí pé ìrìn ẹsẹ̀ wọn le kọ́mọ́kọ́mọ́ kọ́mọ́, ah, òun kàn ya feré òun ferege. Wọ́n bá lọ ká mechanic ní abẹ́ mọ́tò. Ń gbọ́, kíní kan, ìgbà wọ́n bẹ̀rẹ̀ sí ní na mechanic ẹni ẹlẹ́ni tó ń pè pé kó wá bá wọn wo mọ́tò. Wọ́n na, wọ́n ná na, wọ́n na tó hospital sí lára. Òun kọ́ lòun ní mọ́tò, òun kọ́ lòun ní, àṣẹ tó ní mọ́tò ti sá kúrò. Torí ó ti mọ̀ pé iṣẹ́ ibi wà lọ́wọ́ kábíyèsí yẹn, pé òun ló máa rán àwọn people yẹn. Pé òun ṣe ya tètè, àṣé ara ti fún. Wọ́n ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bọ̀bọ́ yẹn máa ń ṣe yẹn, Sẹ̀míù yẹn, tó lọ fi, tó aláìní tìjú, tó lọ fi orí adé, ó fi, tó lọ, lórí adé lọ ṣẹ̀wọ̀n. Can you imagine? At the end of the day, oríṣiríṣi àwọn èèyàn ṣà ń takò lọ́tùn lósì, wọ́n ń takò lọ́tùn lósì bó ṣe pẹ̀lú gbogbo iṣẹ́ ibi tó ń ṣe. Ah! Wọ́n ní láì fọ̀rọ̀ gùn, wọ́n ní pásítọ̀ kan ó ra ilẹ̀ sí area àdúgbò kan pé ibi kòtò dẹ̀ lẹ́ni ẹlẹ́ni dẹ̀ rí ilẹ̀ yẹn sí o, pé òun á manage ẹ̀. Ibi tó ń rí ilẹ̀ pé, ah, eléyìí kẹ̀dẹ̀ rè, òun á rọra manage, òun á fi ilẹ̀ láti fi ṣe church. Wọ́n ní pásítọ̀ yẹn wá ṣà ṣe church sí, ó ṣà ṣe, ó gbé, ó ṣe church yẹn dáadáa, ó ṣe, ó fi ilẹ̀. Ibẹ̀ yẹn tí ẹ̀, wọ́n ló tẹ́jú, ó wá fine. Pé inú kòtò lẹ́ni ẹlẹ́ni rà o. Wọ́n ní bí bàbá yẹn ṣe, wọ́n ní bí Sẹ̀míù ọba tó fa orí adé lọ sí ẹ̀wọ̀n. Ó forí adé lọ ṣẹ̀wọ̀n. Wọ́n ní bó ṣe dé bẹ́ẹ̀, ó ti kó àwọn tọ́ọ̀gì rẹ̀ pé wọ́n fẹ́ lọ challenge pásítọ̀ yẹn. Wọ́n ti rí gbogbo ìgbà tó wà ní kòtò kò sẹ́ni tó rí o. Ẹni ẹlẹ́ni dẹ̀ náwó nára, ó dẹ̀ ṣe gbogbo ẹ̀. Ó dẹ̀ ṣe, ó dẹ̀ fine, ó ti ibẹ̀ yẹn ti fine, ó ti fill ẹ̀, ó ti kọ́ church yẹn rẹ́gẹ́dẹ́ rẹ́gẹ́dẹ́. Bí bọ̀bọ́ yìí ṣe, àṣá jagun gbalẹ̀ ni, ṣẹ́yìn náà gbọ́ ipá jagun gbalẹ̀. Bó ṣe dé bẹ́ẹ̀ báyìí, ó fẹ́ lọ gba, ó fẹ́ lọ ṣe nǹkan sí ibi tí ó fẹ́ lọ gbà lọ́wọ́ níbi tí ò ṣe sí. Wọ́n ní bó ṣe wá dọ́dọ̀ pásítọ̀ yẹn, ìwọ ló ṣe bíbà, ìwọ ṣe kíní kan níbẹ̀ ni. Ó lóun gbẹ́sẹ̀ lé. Ìyẹn ní, ah, gbẹ́sẹ̀ lé kí. Inú kòtò máa lé léyìí. Òun máa fowó òun rà ni. Òun máa lòun ṣe báyìí, òun lòun máa ṣe tó fi beautify ẹ̀ báyìí. Ó dàbí, àbí kì í ṣe pé pásítọ̀ yẹn yà yẹn ní ẹ́. Ó lọ yá, dọ̀bálẹ̀, dọ̀bálẹ̀, dọ̀bálẹ̀. Before you know it, àwọn ọmọ tọ́ọ̀gì yẹn ti ń gbá pásítọ̀ létí. Bóyá pásítọ̀ ní ẹ́ kóun dọ̀bálẹ̀. Òun ò lè dọ̀bálẹ̀ o. Torí kí ni wọ́n lè fi, Jésù nìkan lòun lè dọ̀bálẹ̀ fún àfọlọ́run. Kóun dọ̀bálẹ̀ fún. Kí lòun ṣe lórí nǹkan òun? Kí lòun ṣe? Wọ́n ní before you know it, wọ́n na pásítọ̀ yẹn, wọ́n nà pa. Ìgbà tí gbogbo nonsense yìí ṣẹlẹ̀, tó fi lu, tó lọ fẹ́ fi, tó fi orí adé lọ sí ẹ̀wọ̀n yìí o. Wọ́n ní gbogbo àṣírí ẹ̀ bẹ̀rẹ̀ sí ní tí wọ́n ló pa pásítọ̀ yẹn. So, ẹ̀yin èèyàn wa, ṣé ó yẹ kí a máa continue? Torí tí n bá ní kí n continue, àá rojọ́, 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 ilẹ̀ máa ṣú, ilẹ̀ máa mọ́. Wọ́n ní gbogbo atrocity tó wà lọ́wọ́ kábíyèsí. Ẹ jọ̀ọ́ o, wọ́n ti mú lọ sí kíni, gbogbo àwọn ọmọ, àwọn aráàlú Ifọ̀. Tẹ bá rí gbogbo testimony tó ń sọ nípa gbogbo iṣẹ́ ibi tó ṣe, pé kó má jẹ́ kó dé mọ́ o. Wọ́n ní àwọn ọmọ Ifọ̀ pariwo pé kó má jẹ́ kó dé mọ́ o. Wọ́n ló wà nínú íńtánẹ́ẹ̀tì. Wọ́n ní kó má dé o, wọ́n ò fẹ́ kí ọba Sẹ̀míù Ògòdì kó tún, pàápàá jùlọ, kó tún lọ, kó tún fún ládé. Pé kí àwọn gọ́ọ̀mẹ̀ntì kan jọ̀ọ́ o, kó má jẹ́ kó wọnú palace yẹn mọ́ o. Kó wá ẹlòmíì tó wà reasonable, kó fún ní ipò yẹn o. Pé because tọ́ọ̀gì ni o. Wọ́n ní tọ́ọ̀gì ni pé ọmọ iṣẹ́ MC Olúọmọ. So wọ́n ní kí MC Olúọmọ kó tètè mọ bó ṣe fẹ́ ṣe àtúnṣe pẹ̀lú ẹni ọ̀ràn tó lọ fi sí kíní o. Àwọn lọ́mọ iṣẹ́ MC ni. Torí ẹ̀ ló ṣe sọ pé gbogbo ọlọ́pàá àgbáyé yìí pé ọwọ́ ìkáwọ́ òun ló wà. Àṣé kì í ṣe ọba gidi, ìran wọn ò jọba rí. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa. Ẹ̀yin náà bá fi tó kù sí comment section. Torí kì í ṣe ọba, ọba pààyàn pààyàn. Òun mà ní o. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa, tẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá wa share, kẹ bá wa like, kẹ dẹ̀ bá wa subscribe. Ẹ ṣé bẹ ṣe ń tẹ́tí sí wa, kẹ dẹ̀ bá wa fi tó kù sínú comment section. Ẹ ṣeun, bye.